Chairman of council, either as member of House of Rep, either as deputy governor. Kò síwà ẹ̀ tó lè pamọ́ mọ́, gbogbo ẹ̀ ló ti exhibit. All the good and the bad about this man, we know it.
Yes.
Abi?
Yes.
So we don't expect surprises.
Agbo carry on.
It's not.
Agbo carry on.
It's not.
Carry on. Carry on.
Am I okay?
Very, very okay.
Ọ̀gá mi Olómilúà, ó ní ẹni o ò lè jẹ ẹyẹ láì mọ ìyẹ́ ẹ̀ bó ṣe rí. Because if you take ẹyẹ without ìyẹ́, you may be eating vulture. You must see the feather to know that this bird is chicken, this is àparò, this is vulture. This one, we know him, we know his feathers, we know where it's coming from. And it's got to a stage that we must know who you are. And never trust a man until you give him power. Never, never, never trust any man until you give him power. It's when you give him power that you know the nature of man. This man has seen power, has been in power, has exercised power, and we know him in power. For governance, I tell people, you need two things. Ṣé ń gbọ́ mi?
Yes, sir.
For governance, you need two things. Very important. Good head, good heart. If you have good head, if you have, even your IQ is greater and bigger than that of Albert Einstein. If you are the most intelligent person on earth, if your heart is not good, you cannot be a good leader. Are you following me?
Yes, sir.
If you have a good heart and your head is bad, you can't produce anything. Nǹkan tó yẹ kó fọgbọ́n ṣe wàá máa fẹ́ kú ṣe. You will just be whining and whining and whining. Am I correct?
Yes.
You don't have to be a genius. Even if you are average in your head, a good heart means you have empathy, you have sympathy, you have balanced emotions, and you are a listener. This man has good head, has good heart.
Ìrókò pọ̀.
Are you following me? I am not comparing yet. I'm only receiving informally. Comparison will be on the rostrum. When we get to the rostrum, I will tell, when we get to the rostrum, I will tell my friend why he was able to do in 1 year what I could not do in 8 years. Don't let's talk politics here. I'm not talking politics. I just want to place this man where he belongs in the political firmament of Ondo State. Because people have asked me, níbo lagbo ẹ ti ń bọ̀? Mo gbọ́ pé ẹ fẹ́ gbagbo sí party yẹn, pé kí ló ń ṣe? I am sure today our chairman told us the difference between our party and other parties. Let me repeat it. I'm sure he must have told you. Our party is the party that believes that anybody tọ́lọ́run dá sí ayé, kò sí nǹkan tí ò lè dà ìjọba bá ràn lọ́wọ́. Am I okay? A rí party tó gbà pé ọmọ gateman gbúdọ̀ ṣe gateman o. Wọ́n lè má sọ síta o. Ṣùgbọ́n policy la fi ń mọ ìyẹ́ politician. A mọ nǹkan tí èèyàn tí ọmọ tálíkà Tó lè fi dọmọ olówó. A mọ nǹkan tíjọba lè ṣe tí ọmọ tó wà ní àkìtàn tó lè jẹni tó máa bọ́ba jẹun. Àfi tá a bá máa parọ́ tanra wa. Ìyàtọ̀ ẹ̀ wà. It's as clear as light and day. Tí ọmọ ò bá jalè, tí ò ṣe armed robber, tó bá bí ọmọ òtòṣì tí ò ṣe armed robber, tí ò dẹ̀ jẹ lottery, education ló máa jẹ́ kó wá sókè. Ṣé ẹ ṣì ń gbọ́ mi? Party wa, ẹni tó ń rí jẹ kó máa rí jẹ sí, èyí tí ò rí jẹ ká fà lọ́wọ́ sókè. Party wa, a wà ní pé mo máa ń sọ fọ́wọn èèyàn gbogbo àtàwà ń bí ẹni tó bá yangàn pé òun jẹ́ ọlọ́lá, Ọlọ́run má jẹ́ ká àìsàn burúkú dé o. Tí àìsàn bá dé tán ní kó lọ mú iye owó báyìí wá tó rí, tó dẹ̀ mọ̀ pé láì rí owó ẹ̀ pé ó máa kú, ìgbà yẹn ló máa mọ̀ pé òtòṣì ni ẹ́. All those who wear big agbadas and big beads all over the place and say they are big men, if they have the challenge of healthcare and they cannot afford it and they know that their life is dependent on it, then they will know they are living in poverty.
God.
Any party that does not, to the best of endeavors, remove the responsibility, the burden of looking for money for qualitative health, any party that does not drive in that direction cannot be called progressive. Ṣé ẹ ń gbọ́? Ẹ ti mọ̀ yàtọ̀ party wa? Torí pé party pọ̀, party pọ̀, bọ̀ kò ń ṣe gbogbo party ló ní ìfẹ́ mẹ̀kúnnù. Party wa, ká fa ọwọ́ mẹ̀kúnnù sókè, òun la wà fún o. Òun la wà fún o. Ní agbo ZLP, ìlọsíwájú la wà fún. Tí agbo bá dẹ̀ wá sí agbo wa, ìyẹn túmọ̀ sí pé wọ́n ní tí ẹ bá rí bí mo ṣe ń sọ, tó bá ń sáré lọ́sàn-án, pé tí ò bá ní nǹkan lè á dín nǹkan tó tẹjúbọ̀ tó ń wá ẹ̀, tó bá ti jẹ́ fún àǹfààní aráàlú, Ọlọ́run á jẹ́ kó ṣeé ṣe. Tó bá ti jẹ́ pé wàá rí i pé ebi ń pa àwọn aráàlú, gbogbo ọ̀nà kọ́nà tó bá lè mọ̀ ló máa ṣe fún wọn lóúnjẹ, Ọlọ́run á jẹ́ kó ṣeé ṣe. Tó o bá rí i pé aboyún, tó jẹ́ pé ìwé mímọ́ sọ fún wa pé ká máa bí sí, ká máa rẹ̀ sí, ká máa gbáyùngbà. Kò sí, ìwé mímọ́ ò sọ pé ká máa lóyún sí, ká máa kú nínú oyún. Èmi ò mọ̀ bóyá version Bible yìí sọ yẹn o. Gbogbo edition tèmi kà, mi ò rí bẹ́ẹ̀. Ó ní ká máa bí sí, ká máa rẹ̀ sí. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Tá a bá wá lágbára àti pé ká máa bí ní ayọ̀, iṣẹ́ Ọlọ́run là ń ṣe o. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ ṣe nìyẹn, Ọlọ́run á jẹ́ kó bọ́ sí i. Ọ̀rọ̀ pọ̀ bọ̀tẹ̀ ní òṣọjọ́ ọ̀rọ̀.
Podium lọ̀rọ̀ wà, bàbá.
Màá kàn welcome ẹ lẹ́nu, Your Excellency. And I want to thank you for recognizing the cooperation of Zenith Labour Party people. What I say in the dark, I can say it here. Those who are Zenith Labour Party, Who follow my eccentricities and say, "Let us move from here to here to here," we must salute them and do their courage. And we had always prayed that the day will come where we'll be able to empower government in this state. That we do whatever is practicable within the tenets of progressive politics to bring succor to our people in this state. Our people are suffering, there's no question about that. Our young ones are out there. It didn't start with anybody, oh, it didn't start with this government. It has always been there. But I think there are steps that we can still take to ameliorate this and ensure that eventually poverty will be a thing of the past in our state. But there is nothing good that comes easy. Nothing good comes easy. All those who are only looking for easy ways cannot make big gains. Tó bá jẹ́ pé, ah, èwo ló máa jẹ? Ah, agbo, ah, APC, àwọn agbára ń bọ̀ l'Ábùjá o. Ah, bíi ló máa jẹ́ o. Tó bá jẹ́ yẹn ló wà lórí ẹ̀, yẹn ló máa wà títí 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 forever. But if you say, God has created me, He has given me brain, He has given me head, He has given me ability, I can analyze and I think in the best.